Ní alẹ́ òní, Ààrẹ Muhammadu Buhari gbóṣùbà ẹ káre fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Gómìnà Akínwùmí Àǹbọ̀dé ti kìlọ̀ fún àwọn ẹ̀ṣọ́ ojú pópó LASTMA láti má ṣe àwọn awakọ̀ bí ọ̀daràn mọ́ lójú pópó. Alága ìgbìmọ̀ kan tó ń fajúro sí ìwà àjẹbánu rọ àwọn àjọ EFCC láti ṣe ìwádìí ìyàwó ààrẹ àná. Àwọn ènìyàn ìpínlẹ̀ Borno di ẹ̀bi ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ náà ru àwọn eṣe òkọ́kú Boko Haram. A kú àṣálẹ́, àsìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún iléyá. Ìròyìn ìjákèjádò ló ń dé sí ojú.